الرحيم، الملك، القدوس، السلام، المؤمن، المهيمن، العزيز، الجبار، المتكبر، الخالق، البارئ، المصور، الغفار، القهار، الوهاب، الرزاق، الفتاح، العليم، القابض، الباسط، الخافض، الرافع، المعز، المذل، السميع، البصير، الحكم، العدل، اللطيف، الخبير، الحليم، العظيم، الغفور، الشكور، العلي الكبير، الحفيظ، المقيم، الحسيب، الجليل، الكريم، الرقيب، المجيب، الواسع. يا الله، جلال جلال، يا الله، جلال جلال، يا الله، جلال جلال، يا الله، جلال جلال، الحكيم، الودود، المجيد، الباعث، الشهيد، الحق، الوكيل، القوي، المتين، الولي، الحميد، المحسن، المبدئ، المعيد، المحيي، المميت، الحي القيوم، الواجد، الماجد، الواحد، الأحد، الصمد، القادر، المقتدر، المقدم، المؤخر، الأول، الآخر، الظاهر، الباطن، الولي.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tí ó tún ṣe wa kù lórí dáadáa, tí ó tún ṣe wá ní mùsùlùmí, torí wípé ìṣẹ́kù lórí dáadáa tèmi bá sọ ìtumọ̀ rẹ̀ ni pé tó ṣe wa kù lórí Islam. A dẹ̀ tọrọ àlékún kẹ́rẹ́ àti kẹrẹ́ fún Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá ṣe ní àwòkọ́ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. A kí àwọn bàbá wa imam, a kí wọn káàbọ̀ sí ìlú Ìlobù. Àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kárí wọn pẹ́ lórí dáadáa. Gẹ́gẹ́ bá náà ṣe mọ̀ wípé àwọn bàbá wọn bísí gan, kódà lecture kan náà gbàdé bí tán bá tún kúrò ń bí wọ́n tún lọ bòmíì, abẹ́lẹ́ nǹkan mọ́dún yìí ládàá rẹ̀. Wọ́n wá láti wá ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn mọ́làmù wa, Malam Yusuf Adépọ̀jù. Wọ́n ṣe ń kúrò ní ọ̀dọ̀ èmi onílé kéke, wọ́n tún wá sọ́dọ̀ wọ́n tún wá sọ́dọ̀ onílé ńlá. Kọ́lọ́n kí ó jẹ́ kárí wọn pẹ́ lórí dáadáa. Inú wa dùn láti kí yín káàbọ̀. Àdàbí Allah subhanahu wa ta'ala, yín tó so wá pọ̀ òun náà ní dáadáa, òun ní òdodo, torí wípé bí mo ṣe sọ síwájú wípé kì í ṣe pé irú yín ni ò sí, yín tẹ́yìn gbé lọ́wọ́ òun ni ò wọ́pọ̀. Táwa bẹ́ẹ̀ lọ́wọ́ yín tẹ́ gbé lọ́wọ́ nǹkan lọ́kọ́ mọ́ gbà kó lọ́wọ́ yín. Àpadà sí aburú kò sí tí ò lè ṣẹlẹ̀ sẹ́dà, wallahi kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pẹ̀lú àánú Ọlọ́run pé Ọlọ́run ní fijọ́ kan lẹ̀ tá a rí yín báyìí tínú wa máa bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ó sí rárá. Bá a ṣe ń rí yín tínú wa ń dùn. Ẹ̀rọ kí mo sọ lẹ́ẹ̀kan náà, èmi ò dẹ̀ kí ń jámọ́là. Mùjámọ́là ni kéèyàn máa sọ̀rọ̀ tí ó sì lára èèyàn, ṣùgbọ́n kí ẹni yẹn kí inú rí lè bá máa dùn. Kí wọ́n ní, "Ah, sábàkà tẹ̀ ń wò ó, èèyàn pupa ni, ó ti pupa jù." Gbogbo ayé sì ló wọ́n pè sábàkà dúdú, àbí sẹ́ni tẹ̀ ń wò yóò dúdú. Ẹgẹ́ tí ní sìn, ṣùgbọ́n Kéèyàn máa sọ ìdàkejì tí ń bẹ lára èèyàn, ẹgẹ èmi ò kí ń ṣe ẹgẹ́ tí nísìnyìí. Ẹ rí i wípé mo sọ wípé nígbà tẹ́ kọ́kọ́ wá sọ́dọ̀ málàmù rí, tẹ́nìkan sọ pé àbá mọ́ mo ń bẹ́ ń ta o, mo ní èmi ìfẹ́ gbá clean mọ́yàn, ẹgẹ́ tì mí. Ṣùgbọ́n kódà ẹni tó wá lóun fẹ́ súnmọ́ yín nísìnyí gan, á kọ́kọ́ bíi pé kí n mọ̀ mú sí ẹ̀ tó rà mọ̀ wípé yín tó lè mọ́ bínú lára yín ò ju pé ẹ̀ ń sòdodo lọ. Àdánwò tí ó wà dé tó ṣe wípé gbogbo àwọn tó ń bínú yín lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ wà yìí látara pé ń sòdodo, tí wọ́n fi wá dọ̀rẹ́ yín lọ́la látara pé ẹ ti ń sọ ìdàkejì, Ọlọ́run jẹ́ ó dé bá yín. Abẹ́lẹ̀ nǹkan dọ̀rẹ́ yín, ṣùgbọ́n ní dídọ̀rẹ́ wípé àwọn náà ti gbà fódodo tẹ̀ ń sọ, Ọlọ́run jẹ́ kó jẹ́. La hawla lana wala quwwata. Àwọn bàbá mọ́mù wọ́n gbé nǹkan kan jáde láìpẹ́ yìí tí wọ́n fẹ́ ṣe. Ó wù mí kí n ṣe dùá yẹn lẹ́ẹ̀kan lọ́dọ̀ mi, ṣùgbọ́n ẹ mọ̀ inú mi dùn gan bí mo ṣe rí yín. Kí nípa ẹsẹ̀ ń ríra o, ẹgẹ́ ti ní ìsìn báyìí. Ṣùgbọ́n gbogbo wa mo rí lára mọ́mù. Ìmọ̀mù jẹ́ ní tó ṣe wípé wọ́n níwà rẹ̀lẹ̀ gan, wọ́n èyí wá fojú pààyàn rẹ̀. Sẹ́rí ó ti dàbí ọ̀nà bíi méjì sí mẹ́ta tí mo ti notice kínní o. Ìgbà tá a pàdé lẹ́kọ̀ọ́ ní Darul Naim conference, tó ti pásíkò wọn fún ọ̀rọ̀ díẹ̀ náà fẹ́ sọ, tó ti bẹ́ẹ̀ ibi tí mo jókòó sí gan-an olóòótọ́ kìí sàṣìbi tó fèsì ọ̀dọ̀ wọn, wọ́n sì tún dákọ̀ pé àtúnkẹ́ àfa wa oníyàwó mẹ́ta. Ìgbà tá à ń ṣe anniversary náà, àtàyè bẹ́ẹ̀ tí mo ti rí pé ìmọ̀ọ́mù ìfojú pààyàn rẹ̀, àwa bẹ̀ lọ́n àdánwò tí ó dé tẹ́fì débì kan tán sọ pé ẹjọ́ ta ló débẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí. Ìgbà tí mò ń sọ̀rọ̀ ní program tí mo ṣe lánàá, ẹnìkan wá fẹ́ kọ́mẹ́ǹtì nínú àwọn tí ò nífẹ̀ẹ́ ìmọ̀ọ́mù. Ó ní èmi ń pariwo wípé ìmọ̀ọ́mù náà recognize, wọn recognize àwọn tó kù. Kí ni recognition èèyàn ní í ṣe pẹ̀lú recognition Ọlọ́run? Ẹni yẹn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ti gbàgbé wípé nígbà míì ẹni tọ́lọ́run bá ń fẹ́ gan làwọn èèyàn máa ń fẹ́. Torí Allah subhanahu wa ta'ala pẹ̀lú àdìsí ànábì sallallahu alayhi wa sallam, ó ní tọ́lọ́run bá ti nífẹ̀ẹ́ ẹrú kan, Ọlọ́run á sọ fún Jibril pé mo nífẹ̀ẹ́ lágbájá o, mo bá nífẹ̀ẹ́. Òun ló sọ fáwọn màláíkà, Ọlọ́run ló nífẹ̀ẹ́ lágbájá o, ẹ̀yin náà mo nífẹ̀ẹ́. Yóò tún wá, wọ́n tún kéde lórílẹ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ lágbájá, gbogbo yín náà mo ṣe kí ni o, ẹ̀ mọ̀ nífẹ̀ẹ́. Abẹ́lọ́run ọba, àdánwò tí ó dé táwọn yóò fi mọ rí yín sá, Ọlọ́run jẹ́ ó dé bá yín. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn tí ò nífẹ̀ẹ́ òdodo náà bá ń sá fún yín, kò sáburú ń bẹ̀. Torí pé ṣàìtọ́n náà máa sá fún ìkan àwọn sàbẹ, tẹ́ pé tí sàbí bá ti ń bọ̀ báyìí yóò gba bòmíì ni. Kò sáburú ń bí yín. Ṣùgbọ́n àtà nífẹ̀ẹ́ yín lórí òdodo, ní tá a fi mọ́ sá fún yín lónìí jẹ́ ó dé bá yín. Ní tí mo wá fẹ́ sọ náà ni ní tí mọ̀mú fẹ́ ṣe tó jẹ́ nǹkan ńlá, torí kìí ṣe nǹkan kọ̀rọ̀ mo ti wà ń gbangba, tó jẹ́ ti skul, ilé kéwú, ilé ìwé, ibi tí wọ́n ti mọ. Ìgbà tí mọ̀mú deliver lecture ní ọ̀dọ̀ àwọn ìjọba láìpẹ́ yìí, wọ́n wá rí kọ́mẹ̀tì ẹnìkan, ẹni yẹn sọ pé ah, school no be scam o. Torí orin rí wípé tó mú mọ́mú mọ́ deliver dé bọ́ ṣe deliver, torí pé wọ́n tún kàwé mọ́ ni. Ẹgẹ́ tí ní ìsìn wọ́n gbé, èmi náà sì ka díẹ̀ o. Ọlọ́ọ̀ba ìtẹ́fẹ́ ṣeun, ọlọ́ọ̀ba kó jọ kójú ṣe ṣe bẹ́ẹ̀, kójú ṣe ṣe bẹ́ẹ̀. Èmi ò tí mọ̀ pé ó ṣe ń bẹ́nu plan bàbá imam tí mo ti ń sọ fún pé imam yóò wù èmi kẹ́ ẹ ní ilé ẹ̀kọ́ ńláńlá, kẹ́ ẹ ní school ńláńlá, torí wípé ìyẹn náà ni àwọn nǹkan tẹ́ ń sọ yìí ni ó tún lè fi spread dáadáa, torí pé tó ń bẹ lọ́dọ̀ yín lódodo àwọn yóò tún jàǹfààní rẹ̀. Abẹ́lọ́ kọ́lọ́n kó má jẹ́ kádànwó òde bá yín láéláé, kó má jẹ́ kádànwó òde bá yín láéláé. Kó jẹ́ pàwa náà á wà táwa mọ̀ síbẹ̀, kọ́lọ́n jó sojú ẹ̀mí, kó jó sojú ẹ̀mí tiwa náà. La hawla lana wala quwwata illa billah. Wọ́n wá ní bó ṣe ẹ̀ ṣe ìṣẹ́jú ráńpẹ́, torí àmọ́ pé bísí gan. Torí àwọn kódà kò jẹ́ pé inna Alhamdulillah bẹ́ẹ̀ sì mọ̀ sí lórí mímbàrí lásán lè bá ṣe inú wo tún dùn sí, àbí wákà lè bá dá. Àkọ́mọ̀ mu ni tán sọ, bàbá oníwákà rèmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ wákà o. Àdúrà lèmi fẹ́ bí mo ṣe wà yìí, àdúrà lọ̀rọ̀ mi kú báyìí. Ọlọ́jà rí bẹ́sà lórí dáadáa.
Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa man salaka maslakahu ila yawmi din. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Alákọ̀ọ́kọ́ mo kọ́ tọrọ àforíjì púpọ̀ lọ́dọ̀ malam ìpè ńjọ́ tí mo ṣàdéhùn pé màá wá, Ọlọ́run ọ̀kadàra kí n lè wá. Ntọ́ wá fọ́nì jùjọ́ náà ni pé mo wá ráàyè, ṣùgbọ́n kì í ṣe pé mi ráàyè.
Yẹn pé mo sọ fún yín pé mo ní program kan ní Ìwó. Tí n bá kúrò ní Ìwó, mo ń lọ Kiri. Tí n bá wá kúrò ní Kiri, màá wá darí sí ibi. Bọ̀ mo padà sọ fáwọn ará Kiri pé mo ní program kan tí ò ní lè jẹ́ kí n wá. So bí mo ṣe wá kúrò ní Ìwó, yẹ ká máa bọ̀ ń bí ní ká tó máa lọ Ògbómọ̀ṣọ́. Mo wá gbàgbé pátá. Àti wá dógbómọ̀ṣọ́, àdógbòmọ̀ṣọ́ àwa nínú, mo wà nínú ọ́fíìsì ńbẹ̀, mo kàn ṣáà ń mo ń wo tíra kan fún lecture mi tí mo ní. So lẹ́nìkan wá wọnú ilé ló wá fi hàn mí social media pé ẹ wo àìwá dúró létí mọ́lámù kọ́. Mo ní àlá ìlàlá, mo ní ha ẹ òní ni wọ́n ń sílé tí mo sọ fún mọ́lámù pé mo ń bọ̀. Wàláhì ó dùn mí pọ̀ gan. Ẹ má bínú torí Ọlọ́run. Ọlọ́run kọ́ máa ṣàṣàforíjì fún kálukú wa tó abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ wá inú ilé yìí, òun níjọ́ tí àfúnníyàwó mẹ́ta ń sọ yẹn. Peter wá kí yín tí mo wá sálámọ̀ sí bàbá, nígbà náà bàbá ń bẹ láyé. So bá a ṣe wá sálámọ̀ sí bàbá tán, lẹ wá sọ fún mi pé ẹ fẹ́ mú mi débì kan. Àwa wọnú ilé níjọ́ náà lẹ fún mi ní Quran nìkan báyìí, translated Quran báyìí. So àwa wọnú ilé, àárín gbogbo ìsàlẹ̀. So àtúnwá rìn wá sókè yìí náà, àwa ṣàdúà àṣe gbogbo ẹ̀ tá a fi lọ́jọ́ ẹ̀ lọ́jọ́ àkọ́kọ́. Níjọ́ náà mi mọ̀ pé tí ó tó báyìí ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó má ṣe fi àlùbáríkà sí. Gẹ́gẹ́ mo ṣe sọ lọ́dọ̀ àfọ̀nyàwó mẹ́ta lẹ́ǹkan. Ọ̀pọ̀lọpọ̀ máa rò pé tíyàn bá ti ń ṣe súnà kò lè dáa fún. Pé tíyàn bá ti ń ṣe tọ́lọ́run, àwọn èèyàn ò gbà pé èèyàn lè rin ọ̀nà halal kó sì jẹ́ nǹkan nu ayé. So àwọn ọ̀pọ̀lọpọ̀ rò bẹ́ẹ̀. Ẹ wá wo eléyìí tọ́lọ́ ń ṣe. Ẹnìkan kan ò lè ròyìn yín pẹ̀lú nǹkan kan ju pé ẹ ṣe súnà lọ. Ẹnì kò sẹ́ni tó lè fi nǹkan mí ròyìn yín tó ju bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo ntọ́lọ́ ń ṣe fún súnà. Ẹ jẹ́ káwọn ará bíi náà fi tiwọn náà hàn, káwo tẹni tó tó báyìí, ká gbèsè gbé ara wọn. Ẹ rí pé ńgbà mo débí lẹ́ẹ̀kan, mo ní ilé ìlú èbó rèé, ilé ìlú èbó, torí pé ìlú èbó là ti máa ń rí irú nǹkan báyìí. Àwọn tí à ń pè ní olówó gan-an, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, kì í ṣe irú nǹkan báyìí là máa bá lọ́dọ̀ wọn. Ó túmọ̀ sí pé àti málàmù ní ìsìn àtàfàwọ̀ yẹn mẹ́ta, wọ́n ti kúrò ní sáfù àwọn àlùmọ́ngìrì. Wọ́n ti kúrò ní sáfù àlùmọ́ngìrì. Pẹ̀lú ògo Ọlọ́run kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀sìn Ọlọ́run la mọ̀ yín mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ máa padà sí ibú. Eléyìí tọ́lọ́run wá ṣe fún yín, Ọlọ́run kò ṣe ní ọ̀kan nínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ tọ́lọ́run ó ṣe. Ọlọ́run kò má ṣe àìṣe bẹ́ẹ̀. Torí bí irú dáadáa báyìí bá ṣe ń pọ̀ tó lọ́dọ̀ ẹni tó bá jẹ́ ẹni tó gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, láyé ó tán máa tẹ́wọ́ gbaṣẹ́ yẹn sí lọ́wọ́ ẹ̀. Torí pé wọ́n á rí i pé aṣọ ńlá wà ń bẹ̀, aṣọ owó wà ń bẹ̀, aṣọ oríire wà ń bẹ̀. Tí irú yín tẹ́ gbérú iṣẹ́ yẹn dání, tí irú nǹkan báyìí ọba máa jáde ní látọ̀dọ̀ yín, ẹ̀sìn yẹn ò ní wu ọ̀pọ̀lọpọ̀ náà pé ṣé káwa náà máa rùn pa bíi tiyín ni, ṣé ká má lè jẹun bíi tiyín ni, ṣé ká má lè lo ilé tó dáa bíi tiyín ni, ṣé bẹ́yìn náà ṣe rí ilẹ̀ fi á rí ni. Ṣùgbọ́n ta ni ó dé bí nísìnyí ò ní sọ pé Ọlọ́run o, irú ọlá tó dá mọ́lá mọ́ ọlọ́mọṣẹ́ àìdẹ́ ìmẹ́ náà. Ẹ báyìí pé súnà náà ní í ṣe tí ń fi nírú eléyìí, Ọlọ́run fi súnà irọ́ mi lọ́rùn o. Ṣẹ́gẹ́ tí ń sìn torí bẹ́ẹ̀, Ọlọ́run bá lè kí ọlá bẹ́ẹ̀ ni o. Ọlọ́run má dá dúró báyìí o, Ọlọ́run má dá dúró báyìí. Ọlọ́run wá jẹ́ Kẹ́mi yín gùn dáadáa, kẹ́rẹ́ mi lò ó, kẹ́rẹ́ àlàáfíà lò ó, kárísìkì tún wá máa pọ̀ sí i, kárísìkì tún máa pọ̀ sí i, káṣeyọrí yín máa pọ̀ sí i. Ọlọ́run kó má ṣe àìṣe bẹ́ẹ̀. Nínú tẹ́ ń wò ń wájú tí gbogbo ayé mọ̀, tó yẹ pé ẹni tó bá lóun ò mọ̀ gan-an, bóyá kò súnmọ́ yín dáadáa ni ò jẹ́ ó mọ̀, òun ni kí Academic University kó come to reality. Nínú tí ó wà lẹ́mìí yín nìyẹn tí gbogbo ayé mọ̀. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run tí máa sọ àlá di tí máa wá sí ìmúṣẹ. Ọlọ́run kó má ṣàbà ṣe bẹ́ẹ̀ fún yín. Wala la ilaha illallah. Ọlọ́run má ṣe yín láláṣẹ tí o. Ọlọ́run fún yín, bọ́lọ́run ṣe fún yín láṣeyọrí lórí ilé yìí, Ọlọ́run fún yín láṣeyọrí lórí yunifásitì yẹn náà. Bọ́lọ́run ṣe fún yín láṣeyọrí lórí ilé yìí, Ọlọ́run fún yín láṣeyọrí lórí yunifásitì yẹn. Kó wá jẹ́ yunifásitì tí ó dáa pọ̀ gan, torí pé ilé yìí dáa pọ̀ gan ni o, eléyìí dáa pọ̀ gan ni o. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kọ́lé nìkan jọ nítorí ọlọ́ba ń kọ́ irú ilé Malam sáàmù tiẹ̀ wádìí pé bó ló ti kọjá lọ bá malam kó béèrè bóyá wọ́n fún ọ ní architectural design wọn ni o, bóyá engineer wọn ni, àwọn fúnra wọn ní engineer ni wọ́n. So torí bẹ́ẹ̀, Ọlọ́run bá lè kí ọlá tó jẹ́ kí ilé yìí dáa tó báyìí, Ọlọ́run jẹ́ kí yunifásitì yẹn dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo bíbọ̀ àṣírí tọ́lọ́run ó fi kún yín tí ó fi já sí ṣíṣe, Ọlọ́run kó máa ṣe àbáwá ṣe bẹ́ẹ̀ fún yín. Wala la ilaha illa, torí pé ayé yìí ká láṣẹ tí kò iṣẹ́. Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run máa fa ṣe tí sọ̀rọ̀ yín, gbogbo àdáwọlé àtàfọkàntẹ̀ àṣeyọrí kọ́lọ́hún fún yín ṣe. Ayé yìí ká láṣẹ tí kò yí, Ọlọ́run máa fà ṣe tí sọ̀rọ̀ yín, gbogbo àdáwọlé àtàfọkàntẹ̀ àṣeyọrí kọ́lọ́hún fún yín. Ọlọ́run kó má ṣe jẹ́ orí bẹ́ẹ̀. Bá a ti wí fún yín yẹn, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà. Nínú ẹni tí àwọn ẹni bí ń lé káàkiri tí wọ́n ń wá káàkiri ayé lẹ̀ wà, bàbá ń tanra wa lóko o. Àwọn tí wọ́n fẹ́ òdodo wọ́n ń wá yín gan tààrà ní o. Bí wọ́n ti ń wá yín tó ń, Ọlọ́run ò ní jẹ́ wọn ó rí yín mú. Ipa aburú wọn ò ní ka yín, ipa àṣàṣì wọn ò ní ka yín, ipa oògùn wọn ò ní ka yín, ipa agbára tí wọ́n ní ò ní ka yín, ipa èèyàn tí wọ́n mọ̀ ò ní ka yín, ipa rìsìkì tí wọ́n ní ò ní ka yín. Gbogbo ohun tó wù kán ní láyé táwọn rò pa wọn ní lágbára, gbogbo ìgbà tí wọ́n bá ń sa agbára yẹn, Ọlọ́run ò ní fi ipa wọn ka yín. Wala la ilaha illallah. Àṣeyọrí yín kọ́lọ́run wájú ọmọ ọ̀pọ̀ gan o. Ẹnu táyé mọ̀ yín mọ̀ ní kó àwọn èèyàn ń gbà Islam lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá ń ṣe táwọn èèyàn ò bá gbà mọ́ tán nù. Ọlọ́run jẹ́ wọ́n máa gbà, Ọlọ́run jẹ́ wọ́n máa gbà, kọ́ máa ní dáyà látara yín. Ọlọ́run kọ́ máa ṣàṣe bẹ́ẹ̀. Wala la ilaha illallah. Ṣàròwó náà sùn sọ pé ara ayé níbọn malam wọ́n sì tún lọ fà á. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá ta fà á, kò ní ṣe kó ń gẹ̀yìn láyé láyé. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá ta fà á, kò ní ṣe kó ń gẹ̀yìn láyé. Aráyé láṣẹ, wọ́n sì tún lè pè. Aráyé láṣẹ, wọ́n sì tún lè pè. Bí wọ́n bá ta àṣẹ tí wọ́n bá ṣe pé, kò ní ṣe kó ń gẹ̀yìn láyé láyé. Wọ́n sì tún lọ́ fà wọ́n lọ́ fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá ta fà, kò ní ṣe kó ń gẹ̀yìn. Aráyé lọ́ta, wọ́n sì tún lẹ́tù. Aráyé lọ́ta, wọ́n sì tún lẹ́tù. Bí wọ́n bá yẹn ọ̀tá, bí wọ́n bá yẹn tù, kò ní ṣe kó ń gẹ̀yìn láyé láyé. Wọ́n níbọn, wọ́n sì tún lọ́ fà wọ́n. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá ta fà, kò ní ṣe kó ń gẹ̀yìn láyé. Mọ̀lẹ́bí yín ọlọ́mọdé ó dàrú o. Gbogbo ń tẹ́ kó débí yìí níyàwó, lọ́mọ, ní dúkìá, Ọlọ́run ní fi nǹkan kan ṣe wọ́n. Ọlọ́run ó jẹ́ wọ́n máa pọ̀ sí i. Àsìkò tó rí yìí dé, Ọlọ́run bá lè kí ọlá má fi ìbànújẹ́ gbẹ̀yìn ẹ̀ fún yín o. Wala la hawla wala quwwata illa billah. Nígbà tá a wà lọ́dọ̀ àfọ̀nyàwó mẹ́ta, à ń kánjú gan jù báyìí lọ, kò jẹ́ ń dá wákà fáwọn.
Ẹ ti yàn mí jẹnu.
Nígbà tọ́lọ́run ti wá ní kí a máa dá wákà fún, tó sì jẹ́ pé àwọn náà láìkí wákà. Ọlọ́run kó má ṣe àìṣe dáadáa fún wa.
Àfọ̀nìyàwó mẹ́ta, Ọlọ́run bá dúró tì yín o. Wàláhí, kì í ṣe pé torí pa arójú yín, ẹ̀ ń gbìyànjú gan láti dìfẹ́ǹdì ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀ yìí sì bẹ̀rù pẹ́nìkan fẹ́ bu yín, ẹ̀ yìí bẹ̀rù tẹ́nìkan fẹ́ sọ. Nígbà tí kì í ṣe pẹ́nìkan kan ló rán yín iṣẹ́, ẹ̀ lẹ́ni tẹ́ ẹ fẹ́ jíṣẹ́ fún, ẹ̀ lẹ́ni tí ó sọ pé ìtò wí ó ṣe wí, ẹ̀ lẹ́ni tí ó sọ pé ó ṣe má wí, kò sí. Ọlọ́run tó rán yín iṣẹ́ lẹ dojúkọ. Ọlọ́run náà tẹ́ dojúkọ, ọba náà ò ní fi yín lẹ̀, Ọlọ́run náà ò ní fi yín lẹ̀, Ọlọ́run náà ò ní fi yín lẹ̀. Wala la ilaha illallah. Sọ pé Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́. Bàbá wa òǹyàwó mẹ́ta, Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́. Ṣe bóun ló fàyín sókè, Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́. Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́. Ṣe bóun ló fàyín sókè, Ọlọ́run má máa jẹ́ ẹ já. Torí pé àfọ̀níyàwó mẹ́ta wọ́n ti wà lókè o, wàláhì wọ́n ti wà lókè. Ẹ gbogbo ohun tí màá ṣe èèyàn tẹ́ fi padà wálẹ̀, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí yín o, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí yín o. Wala la ilaha illallah. Gbogbo yejú àwa náà tá à ń ṣàmì, Ọlọ́run jẹ́ ó dáa fáwa náà o. Kí kálukú fún rẹ̀ pé Ọlọ́run má ṣe èyí lọ́dún kan tó kù tá ó ṣe tá ò fi dágbére fáyé. Ọlọ́run má ṣe èyí lọ́dún kan tó kù tá ó ṣe tá ò fi dágbére fáyé. Abẹ́ni Ọlọ́run kí rọmọdọ́nù lè mọ́jà ṣe mọ́ fún Ọlọ́run ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù tá ó ṣe tá ò fi dágbé. Tó kí málàmọ́ má bínú, Yorùbá ní bọ́wọ́ eku ti mọ́ ní fi nujú. Ẹ̀ Kùránì eléyìí wọn pé ẹni ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ ńlé ní abá tiẹ̀ dọ́dọ̀ àfọwọ́ ìyàwó mẹ́ta, Kùránì kún bẹ̀rẹ̀ rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n Kùránì yìí ó wù mí kẹ́ ẹ máa tìláwà rẹ̀. Ẹ Ọlọ́run kó má ṣe àìṣe rọrùn, Ọlọ́run kó fi bárkà sí, Ọlọ́run jẹ́ aláṣepẹ́. La hawla wala quwwata illa.
Naam, ọlọ́ba dúpẹ́ fún àbáwá mọ́, ọlọ́ba wa ṣe dáadáa fún yín, ọlọ́ba wa dúró tì yín.